Ẹ̀yin olólùfẹ́ mi, àṣírí ti tú o, àṣírí wọn ti tú, àṣírí wọn ti tú. Ah! Níbo la wá ń bá orílẹ̀-èdè Nàìjíríà yìí lọ? Ẹ́ níbo la ń bá orílẹ̀-èdè Nàìjíríà lọ? Àṣírí wọn ti tú o, àṣírí wọn tún ti tú. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ wá gbọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Mo mọ̀ wípé bẹ́ẹ̀ ṣe gbọ́ wípé àṣírí wọn tún ti tú yẹn sí, ẹ máa rò pé bóyá ọ̀rọ̀ justice for Mohbad ni. Irọ́ o. Ṣe rí ní ọ̀tẹ̀ yìí, ní àsìkò yìí, eléyìí ò kì í ṣe justice for Mohbad. Justice for Mohbad ìyẹn tó ṣì ń bọ̀ lọ́nà. Ṣe rí àṣírí tó tún tú yìí sìn? Àṣírí Bobrisky ni o. Àṣírí Bobrisky ó ti tú. Àṣírí gbogbo àwọn ọ̀bàyéjẹ́ Naija tá a pè lólórí, tá a rò pé anáwọn èèyàn gidi, anáwọn ẹ̀ṣọ́ aláàbò ní Naija, àṣírí gbogbo wọn ti tú. Ọlọ́run, kò tiẹ̀ wá sí èèyàn gidi ní Naija yẹn mọ́. Ọlọ́run, wọ́n kàn ti wá sọ Naija yẹn, wọ́n ti wá sọ di jágajàga, wọ́n kàn tiẹ̀ ń ṣe Naija bó bá bí ó. Ọlọ́run, ọ̀rọ̀ Naija ò wá yé mi mọ́, ọ̀rọ̀ Naija ò yé mi mọ́. Ẹ jẹ́ kí n go straight to the point. Àṣírí Bobrisky tí mo sọ pé ó tú òun ni wípé, ṣé àwọn gbogbo á rò pé Bobrisky lọ sẹ́wọ̀n? Ẹ jẹ́ mọ̀ pé Bobrisky ò lọ sẹ́wọ̀n o. Ọlọ́run, Bobrisky ò lọ sẹ́wọ̀n. Ẹ pé iṣẹ́ àwò òkè gbogbo ẹ lólùfẹ́ mi, ẹ listen. Tẹ́lẹ̀, ẹ̀sùn kan la rò pé wọ́n ṣàjì Bobrisky fún. Kò ń ṣẹ̀sùn kan o, ẹ̀sùn méjì ni wọ́n fi kan Bobrisky. Alákọ̀ọ́kọ́, wọ́n ló ń ṣe owó Nàìjíríà báṣubàṣu, ó ń tẹ ojú owó Nàìjíríà mọ́lẹ̀. Ẹ mọ̀ tí ẹ bá ti náwó tó ń náwó fún eléré tó wá ń tẹ̀ mọ́lẹ̀, wọ́n ní Nàìjíríà ló ń tẹ̀ lójúmọ́lẹ̀ yẹn. Ẹ̀sùn yẹn la rò pé wọ́n ṣàjì ẹ̀ fún. Àṣẹ̀sùn yẹn ní kọ́kọ́. Wọ́n tún ṣàjì ẹ̀ fún ẹ̀sùn, mi ò fẹ́ sọ òyìnbó ẹ̀, but kò sí bí mi ò ṣe ní sọ. Wọ́n ní wọ́n tún ṣàjì ẹ̀ fún ẹ̀sùn money laundry. So àwọn àjọ EFCC tí wọ́n gbé e fún ọ̀rọ̀ yẹn, wọ́n ní ó wá bẹ̀ wọ́n títí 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 pé kán bá òun yọ ẹ̀sùn money laundry yẹn kúò. Wọ́n wá ní òkè tó bá máa yọ ẹ̀sùn yẹn kúò fún o, tó bá máa cancel ẹ̀sùn yẹn kúò fún, ó máa san 15 million. So ẹ̀sùn yẹn, wọ́n wá bá cancel ẹ̀. Ńgbà tó san owó yẹn, ó bẹ̀rẹ̀ sí ní pe gbogbo àwọn ọ̀rẹ́ káàkiri, ó bẹ̀rẹ̀ sí ní pe gbogbo àwọn ọ̀rẹ́ oní 1 million, oní 2 million, oní, ó sá gàdá gbogbo owó yẹn jọ, ó fún àwọn àjọ EFCC. Ok, ìgbà táwọn yẹn yọ ẹ̀sùn ti money laundry kúò, ó wá ku ẹ̀sùn bó ṣe ń tẹ ojú owó Nàìjà mọ́lẹ̀. Ìyẹn ni wọ́n gbé lọ sí ilé ẹjọ́ fún. Ok, wọ́n tún wá gbé dé ilé ẹjọ́ nìyẹn. Wọ́n wá sọ pé ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn ó, ó máa lọ sí ọgbà ẹ̀wọ̀n o. Bó ṣe mo gbọ́ ní o, mo gbọ́ ní Bobrisky fúnra rẹ̀, òun ló sọ. Ó ní bí godfather òun ṣe pé òun nìyẹn pé má worry, ò ní sun inú cell, ò ní sun ẹ̀wọ̀n. Bí godfather bó ṣe pe correctional service ní Àbújá nìyẹn pé ọmọ yẹn ò gbọ́dọ̀ sunú ẹ̀wọ̀n o. Correctional service wá wá apartment fún ní ìta, wọ́n wá rent ilé fún ní ìta. Tẹ́ bá wò ń báyìí náà tí Bobrisky sọ pé òun ti ẹ̀wọ̀n dé, ẹ rí bó ṣe ṣe gbẹmugbẹmu tó fresh bí ẹ̀fọ́ etí odò. Ṣẹ́ni tó bá lọ sí ẹ̀wọ̀n ṣó máa ń fresh tó bá dé? Bobrisky lọ sẹ́wọ̀n tiẹ̀, ó fresh nígbà tó dé ni o. Kẹ́ máa wo àwọn tá a pè ní olórí ní Naija, kẹ́ máa wo àwọn tá a sọ pé wọ́n ń ṣàbò Naija. Ẹ ti rí pé Naija yẹn sìn, wàláì, mẹ̀kúnnù nìkan ni wọ́n ṣe ìyà Naija fún. Òfin òmòlówó kò mú ẹni tó bá ti wà òkè, mẹ̀kúnnù nìkan ni ìyà ń jẹ nílùú yẹn. Ẹ gbogbo àmọ́ Naija, you on your own o. Gbogbo wa, we are on our own. Kò wàláì, kò sáàbò kankan fún wa mọ́, kò sí ẹni ààbò kankan fún wa mọ́. Kí ni mo ń sọ lọ ni pé ọ̀gá correctional service ní Àbújá tó mójútó àwọn ẹlẹ́wọ̀n, bí godfather ṣe pè nìyẹn. Ta ni godfather? Ta ni godfather tó lè pe ọ̀gá correctional service ní Àbújá pé Bobrisky ò gbọdọ̀ ṣe ẹ̀wọ̀n? Wọ́n wá ní wọ́n wá rent apartment fún níta, very close to ọgbà ẹ̀wọ̀n. Wọ́n rent apartment fún bẹ́ẹ̀. Ibẹ̀ ni Bobrisky ti ń jayé bí gbàtà àwọn àsìkò ṣe house arrest. Wọ́n ní kò gbọdọ̀ jáde tí ọjọ́ tó dá fún lẹ́wọ̀n yẹn tó máa fi pé. Tó bá yẹ pé 1 year ni wọ́n dá fún lẹ́wọ̀n, 1 year náà ló máa lò nínú ilé yẹn, pé kọ́kọ́ wàtà ti jáde. Wọ́n fún ní VIP treatment. Very Dark Man ló tú àṣírí yẹn. Very Dark Man, òun ló tú gbogbo àṣírí yẹn.
Ó tú gbogbo àṣírí yẹn from A to Z. Bàbá Fálànà náà àtọmọ ẹ̀ Falz, àwọn náà tún wà ń díẹ̀, àwọn náà tún wà ń díẹ̀ bọ́n yẹn máa wá ìporúkọ ẹ̀, bọ́n yẹn máa da ojú ẹjọ́ rú bí wọ́n ṣe. Ah, Ọlọ́run, níbo là ń bá ìlú yìí lọ náà? Níbo là ń bá ìlú yìí lọ? Níbo là ń bá ìlú? Ọlọ́run, wọ́n ti wá ba Nàìjíríà jẹ́. Kò tiẹ̀ wá sí, kò sí dignity kankan mọ́ nínú Nàìjà. Nàìjà ti wá di anyhow. In fact, ẹ wo gbogbo àwọn tá a rò wípé agbójúlé àfẹ̀yìntì, Baba Falana for that matter, Falz for that matter, ẹ̀yin tá a rò wípé ẹ̀ ń jà fún woman right lawyer, ẹ̀yin tá a rò pé ẹ̀ ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ẹ̀yin náà tún demand 10 million láti da ojú ẹjọ́ rú. Can you imagine that? Eh? Can you imagine that? Gbogbo ẹ̀yin ọmọ Naija, ṣe pé ìlú yẹn kàn ti wá di ìlú pé oníkálukú kàn ń ṣe títí ẹ̀ ni, kò sófin, kò sólórí, gbogbo ẹ̀ kàn tiẹ̀ wá. Ṣé wá rí Idris Abdulkarim tó wá kọrin pé Nàìjíríà jàgàjàgà, Áfíríkà scatter scatter? Ṣe rí pé máa yẹn ó ti wo fúnṣọ Nàìjà pé ibi tí Nàìjà ń lọ yìí, kò sí àtúnṣe fún lóyún mọ́. Mo wà níbì kan, máa nǹkan sọ̀rọ̀, wọ́n náà àwa sáà ní Nàìjíríà, àdúrà lọ̀rọ̀ wa nídìí àdúrà. Màmá yẹn ní ẹ̀ ń tọ́ra yín jẹ. Bẹ́ẹ̀ bá sọ pé ẹ̀ ń gbàdúrà fún Nàìjíríà, ẹ̀ ń wéṣẹ̀ àsìkò yín ni. Nàìjíríà ò tiẹ̀ nídìí àdúrà ọ̀kan mọ́. Nàìjíríà is already beyond repair. Can you imagine? Eh? Can you imagine? Ẹ wo gbogbo àwọn tá a fi ṣolórí, ẹ wo gbogbo àwọn tá a fẹ̀yìntì, ẹ wo gbogbo àwọn tá a gbọ́kànlé. EFCC for that matter, eh? Correctional service for that matter, woman right lawyer for that matter, advocate for that matter, judge for that matter, gbogbo yín ẹ kàn wá dorí ẹ gbogbo. Ah, ẹ wá ẹ wò. Can you imagine? Can you imagine? Ṣé ńgbà tí Bobrisky ṣe léyìí tó go scot free sìn, òun náà ló jẹ́ ká wá justice fún Mohbad tì? Ṣe ti rí sìn? Òun ló jẹ́ ká wá common justice fún Mohbad àwa tì ní Naija. Ó tán. Ṣe ti rí sìn wípé olówó nìkan ló ń gbé Naija yẹn sìn, mẹ̀kúnnù ò ráyé wá ń lu yẹn? Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ, ẹ bá mi share fídíò yìí. Àṣírí àwọn olórí wa ti tú. Àṣírí àwọn tá a gbójúlé ní Naija, pé a gbójúlé àfẹ̀yìntì Naija, ó ti tú. Gbogbo wọn, àpò wọn ni wọ́n ń dù. Owó yìí náà ni, lẹ́yìn owó, owó náà ni. Ẹ jọ, ẹ lóṣù mi, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí, kẹ́ ẹ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, kẹ́ follow mi, Ẹlẹ́yẹlé Global TV. Àṣírí Bobrisky ló ti tún yẹn o, àti gbogbo àwọn tó wà nídìí ẹ̀. Bobrisky ò lọ sẹ́wọ̀n o. Bobrisky kò lọ sẹ́wọ̀n. Wọ́n gba apartment fún níta ni, wọ́n dẹ̀ sọ pé ó lọ sẹ́wọ̀n. Báwo lẹni tó lọ sẹ́wọ̀n tó bá dé, tó tún máa tún fresh, tó máa tún tutù, tó máa fresh bí ẹ̀fọ́ etí odò? Mo rí Bobrisky náà nígbà tó tó pé ó ti ẹ̀wọ̀n dé. Ah, man and woman, ó fine bí, ó fresh bí ẹni tó lọ sẹ́wọ̀n náà nìyẹn. Very Dark Man ló tú àṣírí. Very Dark Man ti tú gbogbo àṣírí ẹ̀. Mo gbọ́ voice yẹn báyìí ni. Ó kàn jẹ́ pé mi ò kàn like kí n máa play fídíò ní fídíò àbí voice ní voice ni, torí èmi bára mi sọ ni pé mi ò ní play orin olórin àbí ọ̀rọ̀ lọ́rọ̀, but máa gbé wá fún yín bó bá ṣe rí. Mi ò bá ní kí n play ẹ̀ fún yín, but mi ò ní play ẹ̀. Máa gbé wá fún yín bó bá ṣe rí ni. Bobrisky ò lọ sẹ́wọ̀n o. Bobrisky kò lọ sẹ́wọ̀n o. Wọ́n gba apartment fún ta ni. Àwọn EFCC, wọ́n gba bribe tiwọn. Correctional service, àgọ́ àwọn ẹlẹ́wọ̀n, ó gba bribe tiẹ̀. Bàbá Fálànà àtọmọ ẹ̀, àwọn náà gba bribe títí wọn. Àwọn mo mọ̀ pé àwọn adájọ́, àwọn ọlọ́pàá, gbogbo wọn náà ni wọ́n ti settle. Ṣé ẹ ti rí ibi tí Nàìjà ń lọ báyìí? Hey, Nigerian citizen, we are on our own. We are on our own. No justice in Nigeria anymore. No justice in Nigeria. Bá a ṣe wá justice fún Mohbad tì up till now náà nìyẹn. Ẹ lóòlùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí kó go viral, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV, bákan náà lórí Facebook, Ẹlẹ́yẹlé Global TV. Ẹ follow mi. Lórí ọ̀rọ̀ Bobrisky, òun ni mo mú wá fún yín yẹn. Any information tí n bá tún gbọ́n lórí ọ̀rọ̀ Bobrisky, màá tún wá mú fún yín. Ẹ ṣé o. Ẹ bá mi share fídíò yìí. Ire o.